Àwọn adigunjalè pa ọlọ́kadà bíi 20 láàrin ọ̀sẹ̀ 3 péré. Adarí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adeleye ti ní kò dín ní àwọn ọlọ́kadà bíi 20 tí wọ́n ti pàdé ikú òjijì lẹ́nu iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn láàrin ọ̀sẹ̀ 3 péré nípìnlẹ̀ Ondo. Àwọn ọlọ́kadà yìí ló ní wọ́n kó àgbákò ikú àìròtẹ́lẹ̀ látọwọ́ àwọn adigunjalè tó ń díbọ́n bí èrò, ṣùgbọ́n tó jẹ́ iṣẹ́ ibi míì ló wà lọ́kàn wọn tí wọ́n fẹ́ ṣe nígbà tí wọ́n bá ti dé ojú ọlọ́mọ òtó. Adeleye sọ̀rọ̀ yìí lásìkò tí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ń ṣe ìfilọ́lẹ̀ ètò kan èyí tí wọ́n pè ní "Tó o bá rí nǹkan, sọ ohun tó o rí" ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023 yìí. Ó ní alẹ́ làwọn oníṣẹ́ ibi yìí sábà máa ń fi bojú láti pa itú ọwọ́ wọn, àti pé ìpakúpa ni wọ́n máa ń pa àwọn ọlọ́kadà tó bá ti kó sí wọn lọ́wọ́ tí wọn yóò sì jí ọ̀kadà rẹ̀ gbé sá lọ lẹ́yìn tí wọ́n bá pa á tán. Ó ní gbogbo nǹkan wọ̀nyí ni àwọn ẹ̀ṣọ́ aláàbò rò papọ̀ tí wọ́n fi gbé ìgbésẹ̀ láti fòfin de ọ̀kadà gígùn káàkiri ìpínlẹ̀ Ondo lẹ́yìn aago 6 ìrọ̀lẹ́. Adeleye tó tún jẹ́ olùbádámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò ní òfin ọ̀kadà gígùn láàrin aago 6 àárọ̀ sí aago 6 ìrọ̀lẹ́ tó ti bẹ̀rẹ̀ lákọ̀tún káàkiri ìpínlẹ̀ Ondo kí ọwọ́ bá lè tẹ àwọn ọ̀daràn tó ń hùwà láabi. Ó ní ó yẹ káwọn tó ń fi ọ̀kadà gígùn ṣiṣẹ́ òòjọ́ lè padà sílé wọn lọ sinmi lẹ́yìn tí wọ́n bá ti ṣiṣẹ́ fódìdí wákàtí 12 gbáko lóòjọ́. Ó ní kò sáàyè fún ẹnikẹ́ni láti máa gbé ọkọ̀ tí kò ní nọ́mbà kiri mọ́, bẹ́ẹ̀ ni àwọn onímọ́tò tó ń lo gíláàsì dúdú gbọ́dọ̀ rí i dájú pé àwọn gba ìwé àṣẹ láti ọ̀dọ̀ àwọn agbófinró, kí àwọn tó bá sì fẹ́ rìn lálẹ́ náà rí i pé àwọn rìn pẹ̀lú káàdì ìdánimọ̀ wọn. Lórí ìfilọ́lẹ̀ ètò tó o bá rí nǹkan sọ ohun tó rí èyí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lọ́jọ́ náà, Adeleye ní ó ti di àṣà fún àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn láti máa ṣètò yìí nílùú Ọ̀wẹ́nà tó jẹ́ ààlà ìpínlẹ̀ Ondo àti Ọ̀ṣun tó bá ti ń di ìparí ọdún. Ó ní kò sí àní-àní pé oríṣiríṣi ìwà ọ̀daràn ló sábà máa ń wáyé lópin ọdún. Ìdí rèé tí àwọn fi máa ń ṣe ìfilọ́lẹ̀ ètò yìí níbi táwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ti ìpínlẹ̀ míì láti jọ gbógun ti àwọn ọ̀daràn tí wọ́n lè fẹ́ ṣòro bí agbọ́n lópin ọdún. Ó wáá rọ àwọn aráàlú láti tètè máa fi ohunkóhun tí wọ́n bá ṣàkíyèsí lágbègbè wọn tó àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn létí nípa pípè sórí nọ́mbà fóònù yìí: 08079999989. Adeleye tún fi àsìkò ọ̀hún ṣe àfihàn àwọn afurasí ọ̀daràn 10 tí wọ́n fi páńpẹ́ òfin gbé láìpẹ́ yìí. Mẹ́fà nínú àwọn afurasí ọ̀hún ló ní wọ́n ká ọ̀kan-ò-jọ̀kan nǹkan ìjà olóró mọ́ wọn lọ́wọ́, nígbà táwọn yòókù sì jẹ́ ògbólógbòó ajínigbé tó ń ṣọṣẹ́ lágbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ àti Ọ̀wọ̀. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.